A máa kú dédé àsìkò yìí, a kú ìsinmi. Ọlọ́run ọba àánú yóò gbàdúrà kó wá wa, àmín. Ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú amóhùnmáwòrán yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li TV lónìí tí í ṣe ọjọ́ Sátidé àbámẹ́ta tó kẹ́yìn sí ọ̀sẹ̀, ọjọ́ kẹfà nínú oṣù keje ọdún 2024. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú kó tó di wípé ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà. Tá a bá padà dé, a ó máa tẹ̀ sí ọwọ́ iwájú nínú ìròyìn wa. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu, bàbá ọ̀hún ló ti fi àìdùnnú àti ẹ̀hónú rẹ̀ hàn lórí ipò tí iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà tó wà lọ́wọ́ báyìí, pẹ̀lú bí bàbá àti ààrẹ tí í ṣe ààrẹ ilẹ̀ wa Nàìjíríà Tinubu bó ti sọ wípé láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ó ní ìpele àti ìwọ̀nba iná péréte 4.5 gigawatt òun la ṣì ń lò lọ́wọ́ báyìí o, léléyìí tó sì jẹ́ wípé ó kéré jọjọ, kò tó àwọn ọmọ Nàìjíríà lò fún ètò ọrọ̀ ajé àti ìgbáyégbádùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu tó fi ẹ̀hónú rẹ̀ àti àìdùnnú rẹ̀ hàn lánàá níbi ìpàdé kan lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 31 eléyìí tí ó máa rí sí ìṣàkóso lábẹ́ ààrẹ lórí ètò ọrọ̀ ajé àtohun gbogbo tó ní ṣe pẹ̀lú rẹ̀. Níbi ìfilọ́lẹ̀ ọ̀hún tó wáyé nílé ọba nílùú Àbújá lánàá ni Tinubu ti sọ di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àdójúkọ òun ló ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ó ní èyí tá a ṣe kù pẹ̀lú bí nǹkan ti rí yìí, ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí o, àwọn yóò rí dájú wípé ohun gbogbo ó padà bọ̀ sí ipò tó dáa lórílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ààrẹ Tinubu ti mẹ́nuba ọ̀rọ̀ epo bẹtiróòlù àti afẹ́fẹ́ ìdáná pẹ̀lú bí gbogbo rẹ̀ ṣe hàn, tí ó sì jẹ́ wípé eléyìí tó wà ńlẹ̀ kò tó àwọn ọmọ Nàìjíríà lò. Ó ní bákan náà àdójúkọ lórí ètò ààbò èyí náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ó ní ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tún rèé, èyí tó jẹ́ wípé kílówààtì èyí tí à ń lò kò tó nǹkan kan láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Tinubu fi wá dá àwọn ọmọ Nàìjíríà lójú wípé ohun gbogbo yóò túbà yóò túṣẹ láìpẹ́ yìí. Ó wá ké sí àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 31 náà tí wọ́n gbé kalẹ̀ wípé òun fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ wọn, òtítọ́ àti ìwà ọmọlúwàbí tóun ti bẹ̀rù Ọlọ́run láti lè rí wípé wọ́n ja ogun orílẹ̀-èdè Nàìjíríà lájàyè tó fi mọ́ ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, àwọn ẹgbẹ́ Yorùbá Afẹ́nifẹ́re àti ẹgbẹ́ Yorùbá kan tí wọ́n pè ní Yorùbá Council Worldwide tó fi mọ́ àwọn igun tó fọwọ́ pẹ́ ọmọ Yorùbá lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kànmínú sí bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe mẹ́hẹ̀ pẹ̀lú bí àwọn ajínigbé bí wọ́n ṣe jí àwọn arìnrìn-àjò eléyìí tó tó 20 tí wọ́n tún pa ọ̀kan nínú wọn láàrin ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún lójú òpópónà márosẹ̀ Ìjẹ̀bú Òde sílùú Ṣàgámù lọ sí ọ̀nà rẹ̀ lọ́hùn-ún gẹ́gẹ́ bí ohun tó burú jáyè. Wọ́n ní ìbànújẹ́ ọkàn ní kí mẹ̀jẹ̀sí máa tójú òbí rọ̀rùn o. Àwọn ẹgbẹ́ Yorùbá ọ̀hún wá sọ rí pé lápá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí a mọ̀ sí South West, wọ́n ní ètò ààbò lẹ̀ yìí kò dán mọ́ránmọ́ o, bẹ́ẹ̀ sì ni ó ń kan àwọn èèyàn lóminú. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tó tẹnu ẹni tó jẹ́ akọ̀wé ẹgbẹ́ Yorùbá eyín èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Jàre Àjàyí, èyí tó gbé jáde lórúkọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re fún àwọn akọ̀ròyìn lọ́sọ̀dí mímọ̀ wípé àwọn fi àsìkò yìí rọ ìjọba àpapọ̀ àti àwọn tí wọ́n ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti tètè jágìrì mọ́ ètò ààbò ilẹ̀ yìí kó lè fún àwọn èèyàn ní ìfọkànbalẹ̀. Wọ́n ní pẹ̀lú bí ètò ààbò bó ti ṣe mẹ́hẹ̀ lápá gúúsù ìwọ̀ oòrùn, ó ti ṣe àkóbá fún ètò ọ̀gbìn, ètò ọrọ̀ ajé àti lílọ bíbọ̀ ìgbòkègbodò ọkọ̀ lójú pópó. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní bó ti rí nìyẹn káàkiri igun mẹ́rin ètò gbé orílẹ̀-èdè Nàìjíríà dúró. Wọ́n wá ní àwọn tí ọ̀rọ̀ kàn kí wọ́n tètè tá mọ́ra o láti gba orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, àwọn alọ́kólóhunkígbe tó fi mọ́ àwọn ajínigbé èyí tí wọ́n ń da àlàáfíà ilẹ̀ Nàìjíríà láàmú.
Lórí ọ̀wọ́n gógó oúnjẹ eléyìí tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà pò lọ́wọ́ báyìí, àjọ ìṣọ̀kan àgbáyé United Nations, àwọn mà ní wọ́n ti wo sàkún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí ebi bí ó ṣe pa ogunlọ́gọ̀ àwọn ọmọlẹ̀ yìí o. Wọ́n ní pẹ̀lú àlàkalẹ̀ tó ń ti ìwádìí àti bí nǹkan ti ń lọ lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ló ṣeé ṣe kó jẹ́ mílíọ̀nù 82, 82 millions àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lébi yóò pa lọ́jọ́ ọ̀la tí ó bá láàrin àsìkò tá a wà yìí sí ọdún 2030, tó sì jẹ́ wípé ìdá 64 ni yóò fi lékún sí àwọn tí ebi ti ń pa tẹ́lẹ̀ bọ̀ látẹ̀yìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, 64%. Àjọ ìṣọ̀kan àgbáyé United Nations tí wọ́n wo sàkọ̀tún sàkọ̀sì bí ọ̀rọ̀ Nàìjíríà ti rí lọ́wọ́ báyìí, ètò ààbò tòun ti oúnjẹ eléyìí tí gbogbo rẹ̀ tí ò fararọ̀, ni wọ́n sọ wípé pẹ̀lú àyípadà ojú ọjọ́ o, ó ṣeé ṣe láàrin ọdún 2024 yìí sí ọdún 2030 kó jẹ́ wípé bíi mílíọ̀nù bíi 82, ìdá 64 eléyìí tí ó fi lékún sí ní ebi tí ó máa pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé àwọn ọmọ ilẹ̀ yìí tẹ́bi yóò máa pa nígbà náà ló ń lọ bí 82 million. Àjọ yìí wá bẹ àwọn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jágìrì mọ́ ètò ààbò, ọ̀rọ̀ oúnjẹ àti bí nǹkan yóò ṣe máa lọ ní sẹ́lẹ́sẹ́ ò lórílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní yóò tún ṣe àkóbá fún ètò ààbò ilẹ̀ yìí o. Àwọn àjọ eléyìí tó ń rí sí ètò ọ̀gbìn lórílẹ̀-èdè Nàìjíríà náà sọ̀rọ̀ bóde. Wọ́n ní láàrin ọdún 2023, èyí tó jẹ́ ọdún tó kọjá yìí, wọ́n ní pẹ̀lú àyẹ̀wò èyí tó fi hàn wípé ní ìpínlẹ̀ Borno, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Zamfara, tó fi mọ́ olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìlú Àbújá, wọ́n ní àwọn tí ebi ti ń pa lọ́wọ́ báyìí láàrin ọdún tó kọjá sí oṣù kẹfà àti sí oṣù kẹjọ ọdún yìí ni yóò tó bíi mílíọ̀nù 300 báyìí, tí wọ́n sì ní pẹ̀lú bí nǹkan ti ń lọ yìí, àkóbá rẹ̀ kò ṣẹ̀yìn ètò ààbò eléyìí tó ti mẹ́hẹ̀, ètò fún àwọn àgbẹ̀ ní ìfọkànbalẹ̀, ìwúrí láti lọ sí oko láti lọ rèé ṣe ètò ọ̀gbìn kí oúnjẹ lè pọ̀ lọ́pọ̀ yanturu ní ọjà. Wọ́n wá rọ ìjọba láti jágìrì mọ́ ètò ààbò lẹ̀ yìí. Bákan náà, ọ̀rọ̀ àjọ ìṣọ̀kan àgbáyé United Nations láti tètè tẹpẹlẹ mọ́ kí àlá búburú yìí kó má ṣe wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó ẹ̀yin ará, ẹ jẹ́ ká lọ rèé polówó ọjà náà, oògùn aṣaralóore S2 herbal mixture. Tá a bá lọ, tá a bá padà dé, ìròyìn fẹlifẹli yóò máa tẹ̀ sí ọwọ́ iwájú. À ń bọ̀.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́. Tẹ́rẹ̀ ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásáyàn òfàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré, tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí, ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ká kò lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC, S2 Herbal Bitters. Ilé-iṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ń ṣe. 002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí ká kàn sí +234 806 400 0204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. Ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀, tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 Herbal Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bí ìfúnpá gíga, diabetes, low sperm count, ìdákọ́lẹ̀, arthritis, bone fat, blood cleansing, rheumatism, infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fínra nínú ara. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
Ẹ káàbọ̀ padà. Mo lérò wípé ẹ ti rí ìpolówó ọjà ọ̀hún. Ẹ̀yin náà ẹ yára dìde láti lọ rèé mú kan sí méje ká ní nílé, nítorí pé ìlera òun lògùn ọrọ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ní àwọn wọ ìyá ìjà pẹ̀lú àwọn ajínigbé àti àwọn jàǹdùkú ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Èkó, níbi tó jẹ́ wípé àwọn afurasí bíi mẹ́sàn-án ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló bà tí wọ́n sì ti rán lọ sí ọ̀run alákeje àrèmábọ̀ báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin, èyí tó fi ọ̀rọ̀ ọ̀hún léde, sọ di mímọ̀ wípé pẹ̀lú ìpè lemọ́lemọ́ kan tí wọ́n gbà wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn èyí tí wọ́n tún darapọ̀ mọ́ àwọn ajínigbé, wọ́n ń da agbègbè kan láàmú tí wọ́n pè ní agbègbè Ọlọ́jẹ̀ ní Pápá Àjàwó eléyìí tó súnmọ́ ẹ̀bá Amúṣin ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́bọ̀ Thursday èyí tó kọjá yìí. Wọ́n ní alẹ́ ọjọ́bọ̀ ọ̀hún nìbọn bẹ̀rẹ̀ sí ní ró kẹ̀kẹ́ ń toní kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ní agbègbè Àjàwó ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn èyí tó tó bíi mẹ́fà ní ìbọn ọlọ́pàá bà tó sì rán lọ sí ọ̀run, ní ìgbà tí àwọn bíi mẹ́ta yòókù tí wọ́n fura sí pé ó ṣeé ṣe kí wọ́n jẹ́ ajínigbé o, tí ìbọn bá àwọn náà tó sì rán wọn lọ sí ọ̀run alákejì o. Wọ́n wá ní ìdúró sí ìbẹ̀rẹ̀ sí ìfẹ́ ni yóò gbọ́dọ̀ mi, ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun náà kò ní fojú barun. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni àwọn sì ń tẹ̀síwájú láti rí dájú pé wọ́n fọ ìpínlẹ̀ Èkó mọ́ kúrò lọ́wọ́ àwọn jàǹdùkú oníṣẹ́ ibi èyí tí ò fẹ́ kí ìpínlẹ̀ Èkó kó ní ìsinmi. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà akọni tàkasùfé ọkùnrin ni èyí hùn Damini Ogulu tí gbogbo èèyàn mọ̀ sí Burna Boy, òun ló ti sọ wípé ìgbéyàwó Davido yìí kò fi bẹ́ẹ̀ ní àpẹẹrẹ rere kankan bí tí ń kó kéré mọ́tò. Burna Boy èyí tó sọ ọ̀rọ̀ náà lásìkò tí ọ̀kan nínú àwọn olólùfẹ́ Burna Boy tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ sí wípé kó wo àwòkọ́ṣe láti ara igi ọ̀pọ̀tọ́ Davido pẹ̀lú bó ṣe fi òrùka ìgbéyàwó alárinrin sí Chioma lọ́wọ́ o, ìyá ìbejì, wípé kóun náà tètè jágèrè kó mú ìyàwó kí gbogbo wa ká lè gbé gèlè gbé fìlà láti lọ rèé jẹ ìrẹsì ìgbéyàwó. Níbẹ̀ ní Burna Boy ló ti dá èsì ọ̀rọ̀ padà fún ọ̀kan nínú àwọn olólùfẹ́ rẹ̀ tó tẹ àtẹ̀jíṣẹ́ náà wípé tá a bá wò dáadáa, ìgbéyàwó èyí tí Davido ṣe nínú kòpẹ́kòpẹ́ yìí, èyí tí wọ́n tún ní Chivido 2024, wípé kò fẹ́ sí àpẹẹrẹ rere kankan bí tí ń kó kéré mọ́tò, wípé ìwà tí Davido wù, ó ní ó jọ ìwà eléyìí tó súnmọ́ ìwà apanilẹ́kúnjayé o, pẹ̀lú ọ̀rọ̀ èyí tó wà láàrin òun pẹ̀lú Sophia Momodu, èyí tó gbé arábìnrin ọ̀hún lọ sí ilé ẹjọ́ lásìkò èyí tí ìgbéyàwó rẹ̀ tó ń tó bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ó wà ní nípa ìdí èyí, ohun gbogbo ló ní àsìkò, ó ní àsìkò tóun yóò ṣe ìgbéyàwó, ó kù díẹ̀ báyìí tóun náà yóò sì fi àpẹẹrẹ tó dá lélẹ̀ yàtọ̀ sí ìgbéyàwó eléyìí tó ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà nínú. Tó ẹ̀yin ará, ìròyìn fẹlifẹli kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ wa Ìròyìn Fẹlifẹli TV fún ti tòní, títí di ìgbà míì tẹ́tùmọ̀ láǹfààní láti gbọ́ tún rìn míì. Mo gbà ládùúrà wípé ilé òní lé wa, ọ̀nà òní náà wá fún mi. Adénúgà lẹni tó múròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.